Orí èèyàn láìsí orí ẹyẹ ìpín.
Ẹ fi òwú sílẹ̀.
Mú kìnìún ẹ̀ wá.
Àwọn èèyàn sí àpò ẹ̀kọ́ fáwọn èèyàn.
Ẹ máa fọ fídíò náà. Ẹni tọ́lọ́run bá sáà ti ṣetán tó fẹ́ ṣe kínní.
Bẹ́ẹ̀ ni. Àsìkò ẹ̀ ní ètò.
Wọ́n sá tán, wọ́n tún wá so mọ́lẹ̀.
Ẹ wò, gbogbo wá sì rìn nìkan ní orí bí ẹ ti pè mí, gbogbo wá sì rìn nìkan.
Mo pe Ambali ní aago kan yẹn.
Àti bí wọ́n máa ń sìn tọ̀tọ̀ bẹ́ẹ̀ mo ṣe ń rìn bọ̀.
Mo pe ID the same thing. Mo wá wẹ́n tí mo lè pè. Mo sì á pe Sẹ́ríkì látàárì pé kọ́ bá mi pe Ambali pé báyìí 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 ló ṣẹlẹ̀ o pẹ̀lú ọdẹ yẹn rìn wọ́n tí bá wọn dà màálù tí ń sun dà ọ̀dọ̀ wọn o. Wọ́n sì wá ń ta, wọ́n wà ń tà mí báyìí o. Ìmọ̀ solution tí mo lè ṣe lórí rẹ̀.
Dúkìá tí ì ṣe dúkìá yín tẹ́ wá ń kó. Tẹ́ ti gbàgbé àtúbọ̀tán.
Nítorí pé wọ́n gbédè àwọn màálù ẹ̀, wọ́n á ṣèdè sí wọn ni. Wọ́n ṣèdè sí wọ́n gbédè àwọn màálù gbédè.
Mo mọ̀.
Tí wọ́n bá fẹ́ kí màálù ọkọ̀ jújà sí yẹn báyìí, wọ́n bá pè é wọn báyìí, màálù yóò pa jújà sí yẹn ni. Ah, níjọ́ kan tá a lọ rè láwọn kan kó.